Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Àṣírí bẹ́ẹ̀ ṣe láṣeyọrí mẹ́fà náà ni ẹlẹ́karùn-ún.
الصبر للإنسان خير مطية.
Yóò fi sùúrù sínú ayé rẹ̀, wọ́n kánjú. Àwọn tí wọ́n kánjú, wọ́n padà bọ́ sẹ́wọ̀n. Àwọn tí wọ́n kánjú, tẹlifí jásíkú. Àwọn tí wọ́n kánjú, tẹlifí jásáìsàn. Àwọn tí wọ́n kánjú, tẹlifí jásí bí o ti fẹ́. Wọ́n sọ́bùrù.
والصبر للإنسان خير مطية.
Farabalẹ̀, farabalẹ̀. Ntọ́lọ̀ ń bá lọ jẹ ọ jẹ, tó o bá jẹ ọmọ rẹ ọ jẹ. Ǹjẹ́ yẹn kálukú ó níbi Ọlọ́run táìpù ẹ̀ mọ́? Sùúrù là ní. Ìjẹ́ yẹn ẹlòmíì lára ìyàwó rẹ̀ ni wọ́n táìpù ẹ̀ mọ́. Ìjẹ́ ìyẹn obìnrin míì lára ọkọ rẹ̀ ni wọ́n táìpù ẹ̀ mọ́. Ìjẹ́ ìyẹn ẹlòmíì lára ọmọ rẹ̀ ni wọ́n táìpù ẹ̀ mọ́. Ìyá mi fẹ́ kọ́lé, ọ̀ràn alẹ̀, ó padà ta ni. Ẹ máa wo ọ̀ràn o, ọmọ rẹ̀ ó padà kọ́lé fún un. Ẹlòmíì sanwó Mọ́kà kò rí ọ̀dà àti kò pé nbọ di ráwù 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 ráwù, ó padà mú àwọn ọmọ rẹ̀ lówó ni. Ẹ máa wo ọ̀ràn o, yóò padà lọ Mọ́kà tí ó sùn sáwọn ọmọ rẹ̀, ó padà rán. Gbogbo ntẹ́lómi ń ṣe wàhálà sí, ọ̀tọ̀ níbi tí wọ́n de ìjẹ́ yẹn rẹ̀ mọ́, ọ̀tọ̀ níbi tí ń lọ. Kọ́dà àárọ̀ ọ̀rẹ́ níjẹ́ yẹn ẹlòmíì wà, ọ̀rẹ́ ní ọ̀fọ̀nà ẹlòmíì. Kọ́dà ọ̀tá ni ó ṣe sábà bí eriri ẹlòmíì. Ọ̀tá rẹ̀ pé lágbájá, ọ̀tá òun ni ó sì padà tì í lọ bí ire. Ẹlòmíì ọ̀sáfọ́ta títí yóò wá lè ṣe kòńgẹ́ oore. Ọ̀tá ni ó lé ẹlòmíì tí èkàbí tó tówó wà. Ọ̀tá ni ó lé ẹlòmíì tó fi kàbí tó láwà. Ọ̀tá ni ó lé ẹlòmíì tó fi kàbí àṣeyọrí rẹ̀.
Àwọn tí wọ́n sá lọ Àbújá lè tàgbo, ọ̀tá náà wọ́n sá fún.
Kí ló wí?
والصبر للإنسان خير مطية. ما فاز إلا مؤمن صبار.
Ẹyẹ wo àwọn ìyá wa yìí, ẹyẹ wo àwọn ìyá wa yìí. Sùúrù ló dé, sùúrù ni wọ́n ṣe tán fi wá débi pọ̀ lára ìbá tán fi dẹni tá à ń pè wá gbà wọ́n dù. Sùúrù jọ́sí tí wọ́n ṣe, àbí bàbá wa, sùúrù kó gbé wọn débẹ̀. Sùúrù ni gbogbo tí wọ́n fẹ́ tán bá wá fẹ́ ṣe nísìnyí, àwọn ọmọ wọn máa wá bí wọ́n pé màmí èlò ní ọ̀nà yín.
Kí lẹ fẹ́ ṣe?
Kí lẹ fẹ́ ṣe? Wọn náà fẹ́ fún yín láwọ̀ dù ẹ̀ so. Ìyá wa ní gbọdọ̀ fún jò ní ọlọ́njẹ́ àrí wọn pé màmá àfa wa sọ fún náà ńlá o. Alájà ni wọ́n ní wọ́n fẹ́ fún mi láwọ̀ dù nílé mọ́sà. Gbogbo àwọn ọmọ wa ń sọ pé èmi ò fún yín iye báyìí, èmi ò fún yín iye báyìí, èmi ò ṣe báyìí fún yín, èmi ò ṣe báyìí fún yín. Sùúrù ni, sùúrù ni, sùúrù ni, sùúrù ni. Ẹ̀yin obìnrin tẹ wà ní ọkọ, ẹ fi sùúrù lò. Tó o bá rí jẹ lára ọkọ rẹ, ó padà rí jẹ lára ọmọ. Tọkọ rẹ ọba ní tó o bá lọ fẹ́ họ jẹ ńtúláàsì, ọ̀pá ọmọ rẹ ó sì padà ṣépè fún ọ. Àwọn ṣépè pàpà bàbá rẹ torí kó mú wa, kó mú wa tí ó sì ní. Kọ́dà bọ́ bá ní tí ò fún ọ, ṣe sùúrù. Ọlọ́run ò fi tiẹ̀ sọ́dọ̀ rẹ̀ ni. Ọlọ́run yẹn wá bá k'é bá tèèyàn jẹ́. Tí ó bá fi sára ọkọ fún ọ, yóò padà fi sára ọmọ. Ọlọ́run yìí jẹ́ yàn gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí tẹ́ fẹ́ lára ọkọ, má bínú kú o. Wọ́n bá bínú kú o, aburú tó lè pàdé ojú èyí tó sá fún lọ. Sọ́bọ́ wọn nìkan lẹ́yìn wọn ò rí fún ọ. Èyí tó ń bínú lọ bẹ̀ yóò gbà tọwọ́ rẹ, yóò sọ ọ́ dolòtì, yóò tún wá fi lùlù bá tiẹ̀ jẹ́. Wọ́n padà máa wá dá ọlẹ́dàá ara lẹ́kùn bàbá kínní tiẹ̀ wá lù mí, kọ́lá yóò tún bẹ̀ mí ni.
Ilé tó ń jí kọ́ yóò ní okòwò rẹ̀ wá, yóò sì lè tà.
Àfi ní gbogbo ẹ̀. Èyí tí ó tọ̀ gbowó, yóò tọ̀ gbowó, yóò lòun gbọ́ ọ̀rá lẹ̀. Ájì 2019, ẹ̀rọ Ọlọ́run kan ọkùnrin ni, ó sì gba owó ájì lọ́dọ̀ ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ló ń fẹ́ lọ Mọ́kà, kò rówó náà, ó sì gbowó rẹ̀ àti kò sanwó.
Wọ́n wá lè wá fọ́ọ̀mù àwọn ọmọ iléèwé.
Ó sì kún fọ́ọ̀mù wálé, ó fìlì ẹ̀. Ó lè gba aṣọ àǹkárá, ó gbé fún.
Ó lè rẹ́ǹtì.
Ó lè gba báàgì, ó gbé fún.
Nísìnyí fún déètì wọ́n dín ran. Wọ́n ti lọ lùbọ́ gbogbo nǹkan wọ́n ṣe. Ó dijọ́ tó fúnyàwó rẹ̀ pé ó ní second to the last ní ọba lọ.
So ti dín
Òun náà lọ́jọ́ wọ mọ́tò dé airport ni. Wọ́n já airport báyìí dé ọ̀fàrà ni wọ́n wà tì.
Àwọn aláàjì họ.
Wọ́n bá ń pe ókọ, wọ́n bá ń pe ókọ ìyàwó. Wọ́n lẹ́lẹ́kejì ló ń wá, wọ́n lẹ́lẹ́kejì ló ń wá. Ní máa ń sunkún sẹ́mọ̀ ọ̀rọ̀ wẹ́kà. Àwọn elétò alálàájì bá lè bá a. Kí ló kọ rẹ? Bá so kọ rẹ. Wọ́n ní kò sókọ yín bí ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yà bá yín wo láti wà títí ọlọ́lọ́tún la. Wọ́n tún wò wọ́n ní kò sókọ mbẹ́. A ọ̀dà kan lè gbé ìwé tí wọ́n fi ń sanwó gangan kí wọ́n lè gbé wa. Ńgbà ló ti sanwó, ó ló ti tóṣù 6 nísìn. Tóun ti kówó fún bàbá alágbájá. Wọ́n wo ọkọ rẹ̀ wọ́n rówó. Lẹ́yìn oṣù 6 lọ́kọ rẹ̀ tó wálé mi tọ́sá lọ, ọdún náà gbogbo owó tákó tó wá. Ọ̀kan sáré yìí o, sẹ́fọ́kọ tí o fún ọ lówó lásán ni, tẹ̀mí ń bọ̀ sọ̀rọ̀ ń bọ̀ jòkó. Ẹjọ́ ń sèmọ̀ràn. Èyí tí wọ́n máa gbọ́ ọ létí tí ọ̀kan kọ́ tí ó tún lù ọ́ jìbìtì. Kí ló wí?
والصبر للإنسان خير مطية، ما فاز إلا مؤمن صبار.
Ẹni tó jẹ́ èèyàn lọ́la, ẹni ó bá ṣe sùúrù lónìí ni o. Níbi ọjà ni, níbi iṣẹ́ ni, ilé ọkọ ni, láàrin ẹbí ni, wọ́n fi sùúrù lò ó lónìí wò, kọ́ wa wo ntọ́lá òbí fún ọ, ó rí pọ́ padà jánà síbi rẹ. Kí ni parí ẹlẹ́kẹ̀ẹ́?
والقلب في الذكر الحكيم شفاؤه.
Ẹ̀yọ́ mọ́sá rẹ̀ bá bọ́ yìí kiri.
اقرأ بقلبك تولد الأنوار.
Kí ló wí Abdulsalami?
والقلب في الذكر الحكيم شفاؤه.
Ìparí tí ń jẹ́ yóò jẹ́ yẹn ẹlẹ́kẹ̀fà nu wal-qalbu.
والقلب في الذكر الحكيم شفاؤه.
Ẹ dákun, ẹ má fi Alukurani lẹ̀. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn kéwú. Ó bà nínú jẹ́ pé wọ́n ń ṣe ṣàádà lè kéwú, ọmọ méjìlá wa rí. Tọ́mọ méjì náà kọ́ ń kéwú ni. Àwọn yòókù dà, àwọn ọ̀ráyè alóde kan. Níta ń sẹ́lẹ̀ yìí ń bá yẹn nu jẹ́. Ẹ̀ ń yọ ọmọ, ẹ̀ ń gbẹ́sẹ̀ lé ọmọ tí ó ṣe sàádà torí ọmọ tí ó ṣe wáìkì. Ọlọ́run bí i. Ẹ̀ ń gbẹ́sẹ̀ lé wòlímọ̀ Kúránì torí ọmọ tí ó ṣe freedom. Ọlọ́run bí i. Ọmọ rẹ fẹ́ ṣe sàádà Kúránì, ọwọ́ sọ pé ẹ fẹ́ sanwó sukú àwọn kan. Ọmọ kan ẹ fẹ́ sanwó wáìkì tọmọ kan. Tọmọ tí ó ṣe wòlímọ̀ Kúránì òfin rí tiẹ̀ sí. Ó ṣe mí lànà fún yín o. Àtiwé àti kéwú kò sẹ́yìn tí olóore ń bẹ, àmọ́ orí ọ̀kan pọ̀ jù kan lọ. Ẹnu ẹrú Ọlọ́run kan ni mo ti gbọ́ tọ́jà fa tọ́lọ̀ ń gbà fún un pẹ̀lú gbogbo nǹkan. Wọ́n ní sọ́bí Brian, ó ní àwọn mẹ́sàn-án ni bàbá mi bí. Ó ní àwọn mẹ́sàn-án ni bàbá àwọn bí. Ó lóun nìkan ni bàbá àwọn fi sílé kéwú. Ó lóun nìkan ni èsì sanwó àwọn. Kò ní sanwó tòun. Ó ní yóò san tàwọn tí ń lọ léèwé, yóò sọ tàwọn tí ń kọ́ṣẹ́. Tí tòun tóun kéwú tóun bá débẹ̀ yóò ní kọ́lé ibú rẹ kó yà yín. Èlò wọn ń gbà lé kéwú. Ó ní àwọn mẹ́sẹ̀ẹ̀sán òun nìkan ló dáa fún jù, àti ìyá àti bàbá àti gbogbo àwọn ọmọ yìí, òun lòun wá ń bọ́ gbogbo wọn.
والقلب في الذكر.
Ìbọ̀ ìbọ̀ ìbọ̀. Ó ní bàbá òun sọ fẹ́ nìkan pé ẹ̀mí òun sọ pé ẹni tí ò ní dáa fún jù nù wọn lòun fi sílé kéwú.
Sáájú òun lè ju sọ́dà bá.
Ẹ wo tó ju ju àbá bí ọba ti ṣe ayé rẹ̀.
Orójútu ara rẹ bó ti wọ́ lọ́mọ.
Ó lóun lọ́wọ́ dáa fún jù nù gbogbo wọn. Kí ló dé tẹ̀yìn Alukurani lódì? Ẹ inna qawmi.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Àwọn ọkùnrin ò tún gbéjà fún ọ. Báwo wọ́n ti dàgbà kọjá ẹni tó kúnlẹ̀ ni.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Àsìkò tá ànábì wí ni.
صلى الله عليه وسلم.
Ìwọ lọ́wọ́ inna qawmi.
إن قومي
Ọ̀rọ̀ àwọn èèyàn mi.
اتخذوا هذا القرآن
Ọ̀tá ni wọ́n bá àwọn àfọ Kùránì ṣe. Ọ̀tá ni wọ́n bá àwọn àfọ tó àwa yìí náà sẹ́ẹ̀ bí ọ́ dáa fún wa ni.
Ebi Kùránì ló dájọ́ rẹ.
Ebi Kùránì ló dájọ́ rẹ fún wa. Èwo ẹyẹ yẹyẹ lẹ̀ ń wò wa. Pé àwọn àfa ẹ̀dàkọ̀ ẹ fọ̀rọ̀ àwọn àfa sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ fọ̀rọ̀ àwọn àfa sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀dàkọ̀ ẹ pàtàwọn àfa tì. Ẹ pàtàwọn àfa tì lẹ́ ọlọ́ọ̀ni ọ̀pá tiwa tì. Bẹ́ẹ̀ wà lóde ibi wọ́n pa àwọn àfa sí ibi àfojúdi ni. Wọ́n bá ta tẹ́ǹtì bí àwọn olówó bá jókòó wọ́n gbé fáànù sí, bí àwọn àfa bá jókòó ẹ̀yin lẹ́ẹ̀ máa fàtẹ́gùn fúnra yín. Bí wọ́n ń kọ́ mọ́, bí wọ́n ń ṣe ìyàwó, bí wọ́n ń ṣe kinní kan, oúnjẹ yẹn àfa inú àpò dìndìnrín ni wọ́n di sí àti inú ké. Wọn ní ẹ̀dàkọ̀ ẹ sáwọn oúnjẹ àwọn àfa lè fún wọn. Àwọn èèyàn pàtàkì wọ́n lélẹ́yìí, èèyàn pàtàkì kan jẹ́ Al-Kùránì lọ.
Wọ́n wá wó oúnjẹ àwọn àbá wa nínú àpò.
Kí ló wí?
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Mọ̀jẹ̀ ń tọ́ tó bá fẹ́ láṣeyọrí lè dì má Al-Kùránì, má fi Kùránì ṣeré. Jọmọ rẹ ó ké, tó bá ké sáko sọ wòlímọ̀. Àwọn tí wọ́n bí àwọn eléyìí náà wọ́n tiraka ni. Kò sẹ́ni tí ọmọ bá kókó ti rí. Àmọ́ bó ti rí wọn náà, ẹ máa yọ ti Kùránì ilẹ̀ mbẹ́. Eré rẹ fún gbogbo ẹ̀yin aláwọ̀ dùn lónìí. Bó ṣe lè tó yìí, ẹ sì dá àfa lóhùn, ẹ dá Kùránì lóhùn lára wọn. Eré rẹ fáwọn òbí àwọn ọmọ yìí. Bó ti lè tó yìí, wọ́n ní àwa ó ṣe tàwọn ọmọ wa. Ẹ̀yin ọmọ ṣàlà méjèèjì, wáàsí tí ń ṣe fún yín ni pé àwọn òbí yín tiraka dùn yín nú ni. Tá a bá wádìí àwọn méjì náà dáadáa, àwọn ìyá wọn ni wọ́n ṣe é. Kò sọ́ọ̀rì láti bí bẹ́ẹ̀.
Albayani.
Tá a bá wádìí ẹ̀ dáadáa, owó àwọn ìyá wọn lẹ́bàá ń bẹ̀.
Owó àjọ kan tó ti tájẹ́tì, òun ni wọ́n fi ṣe.
Gbé ọmọ mi ò ní sunkún, ọkùnrin ọ̀kọ̀ọ̀kọ́ mọ́ fẹ́ jẹ, kò sí ntọ́kàn án. Bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ ó sunkún lónìí pẹ́ kó tó sun, kò sí ntọ́kàn án.
Ó sunkún wáyé náà ni.
Ní pẹ́ kó nígbà náà wà ń kọ́. Ẹ fi èsì ọ̀rọ̀ àwọn ọkùnrin, ẹ fi èsì wọn.
Ìròyìn pé bàbá wọn gan wá.
Nípa ọ̀sẹ̀ ọ̀rọ̀ ọmọ ọ̀sọ̀rọ̀ ọmọ òun, kọ̀ọ̀kan wọn kọ̀ọ̀kan wọn, kọ́ náwó falẹ̀, ó pé ju kọ́ náwó sẹ́rí ọmọ rẹ̀ lọ. Kò sí iye tí ò lè fi gbòbí olóbì. Ọmọ sanwó oúnjẹ ọmọ tí ò bí, ó sanwó iléèwé ọmọ ọlọ́mọ. Èyí wọn wá gbé kọ́ndíṣàn. Nígbà yẹn kẹ́ mo ti bí mọ́kẹ́ tó fẹ́ mi o. Ẹ sì rán àwọn ọmọ yìí wé. Ọmọ rẹ bẹ́ẹ̀ ṣe sàádà kò sanwó, ilé sanwó skul fees ọmọ ọlọ́mọ nìkan. Ọwọ́ bẹ́ẹ̀ tẹ̀ ọ́ yóò padà lé ọ jáde ńlẹ̀kulè.
Ọmọ ọlọ́mọ tó lè Ọmọ ọlọ́mọ tó lè ṣe freedom fún un.
Lọ yẹyẹ rẹ̀.
Ìwọ ló jèrè rẹ̀, ó ti gbọ́.
Ọmọ rẹ bẹ́ẹ̀ ṣe wòlímọ̀ ọ̀jágbe mọ́ya rẹ̀. Pẹ̀lú tó sọ báwọn afa kí lẹ́yìn ọkùnrin ń ṣe báyìí sí.
Kí n láìkẹ́ o.
Omi ò tún wá lè sọ fáwọn afa pé lágbájá ẹgbẹ́ wọn lọ fẹ́ ṣe sàádà. Ah, èmi àti ìyá rẹ̀ ń jà tí wọ́n bá ya wèrè, ṣebí wọ́n àti ìyá rẹ̀ lẹ́ ń jà kí tọ́mọ́. Alẹ́ ìyá rẹ̀ pé wèrè ìyá ló bí, bí wèrè bá ṣe wèrè bàbá, ó yẹ kó ṣe sàádà fọmọ rẹ̀. Nígbà wọ ìyá rẹ̀ ń jà kí ló kẹ́kọ̀ọ́ mọ́ ọmọ ṣe sàádà. Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Àwọn ìyá yín dùn yín nú ni o.
Àwọn ya yín dùn yín nú ni o.
Gbogbo ntí ọmọ dùn mọ́ wọn ní káyìn náà ọmọ ṣe.
Gbogbo tí ó máa dùn mọ́ wọn náà ní kẹ́yìn náà máa ṣe.
Kẹ́ ẹ má bàa banújẹ́ ni wọ́n fi ṣe.
Kẹ́ ẹ má bàa banújẹ́ ni wọ́n fi ṣe fún yín.
Ẹ má jẹ́ inú àwọn òbí yẹn bàjẹ́.
Ẹ má jẹ́ inú àwọn òbí yín ó bàjẹ́ o.
Ọlọ́run ó ṣe yín lọ́mọ tí ó dùn wọn.
Ọlọ́run ṣe yín lọ́mọ tí ó dùn wọn nínú jálẹ̀.
Kọ́líbù.
والقلب في الذكر الحكيم شفاء اقرأ بقلبك تولد الأنوار.
Gbogbo ìgbà ni ọmọ sẹ̀mí bá Kùránì lọ. Tó o bá mọ̀ ọ́ máa tọ́ ọ́. Tó o bá mọ̀ ọ́ ké máa gbọ́ gbogbo ìgbà. Máa sọ̀pọ́tì àwọn tí ń ké Kùránì. Máa ṣàánú àwọn alákùránì. Jọ́mọ̀ ló ké. Gbọ́kúgbọ́ gbọ́kúgbọ́. Ẹ máa gbọ́ Kùránì ni. Ẹ máa pa àwọn ọmọ yín jòkó pé ntọ́ ké lé ké wọ́n ké. Tó o bá ti níṣòro kan, ọmọ rẹ tó lọ lé ké ó pé jòkó pé ọmọ kéyà sí. Bọ́ọ̀ bá tà ọmọ rẹ tó jòkó sọ́ọ̀bù kọ́ ọmọ ké sàwákà. Ọlọ́wọ́ gbọ̀tọ̀ ẹ̀yìn yóò sì gbà. Kùránì ni Kùránì máa bí ìmọ̀lẹ̀ sí yàrá mi. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ bí àwọn ọmọ alákùránì, ìmọ̀lẹ̀ Àkùránì ti sọ̀kalẹ̀ sí yín la kọ́lá bẹ́ẹ̀ yóò ké. Ọlọ́run wọlé àwọn ọmọ alákùránì.
Olùwàwọlé ìmọ̀lẹ̀
Kùránì.
Gbogbo ẹni ọba ní nǹkan tí ń fẹ́ wọ́n jọ lọ kó dìde nàró ká.
Ìwọ tó bá ní oore tó ń fẹ́ wájú Ọlọ́run, dákun dìde nàró.
Tẹ́wọ́ rẹ níṣẹ́jú kan.
Wọ́n tẹ́wọ́ rẹ láàrin ìṣẹ́jú kan.
Dàníyàn láàrin ìṣẹ́jú kejì.
Wọ́n dàníyàn láàrin ìṣẹ́jú kejì.
Fi ọlá bí Kùránì ṣe tó ń wájú Ọlọ́run béèrè tó ń fẹ́.
Wọ́n lá bí Kùránì ṣe tó níwájú Olúwa kó fi béèrè oore tó ń fẹ́.
Ẹnu gbogbo àwọn bàbá wa tán wà lẹ́yìn bẹ́ẹ̀ wọn.
Gbogbo yẹn bàbá wa tẹ́ wà lẹ́yìn bẹ́ẹ̀ wọn.
Àwọn ìyá wa tán wà lẹ́yìn.
Gbogbo ìyá wa tẹ́ wà lẹ́yìn bẹ́ẹ̀ wọn.
Ọlọ́run jọ dáa fún yín o.
Ẹ ní sàgbákú, Ọlọ́run mọ́sàájọ́ dáa fún yín o.
Àwọn kan máa ń jòkó lẹ́yìn agbo wá sí àpàdà máa ṣépè fún.
Àwọn kan máa jòkó lẹ́yìn agbo wá sí, a máa fèpè ránṣẹ́ sí wọn díẹ̀ díẹ̀.
Torí pé wọ́n fẹ́ pílánì wọn àti da ìjókòó rú.
Wọ́n máa pílánì àti dàjòkó náà rú àti bàjòkó jẹ́.
Àmọ́ ìjókòó yín, ẹ jẹ́ á mọ̀ pé àjọ wà ní.
Ẹ̀jẹ̀ àmọ̀ yín pé àjọ wà ní.
Gbogbo ntẹ́yìn náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó pè fún yín.
Gbogbo ntẹ́yìn náà fẹ́ lọ́dọ̀ Olúwa, Olúwa ó pè fún yín.
Bínú àbá wa Mahmudu ti ń dùn yìí.
Bínú bàbá wa Ṣéwù Mahmudu bí tó ń dùn yìí.
Gbogbo àwa tí wọ́n fẹ́ rí ni wọ́n rí.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ rí ni wọ́n rí.
Ẹ̀yin náà tún wá kún wa.
Ẹ̀yin náà wá kún wa.
Oore tẹ́yìn náà ń béèrè, ọba mi ò fi lé yín o.
Òwe tẹ́yìn náà ń béèrè, ọba mi fi lé yín lọ́wọ́.
Àdàníyàn.
Kádàníyàn.
Ṣé àmì ilẹ̀ kan náà?
Àmín.
Ọlọ́run wọlé àdúrà gbogbo mùsùlùmí.
Olúwa wọlé àdúrà gbogbo mùsùlùmí.
Ilé wa ilé ń kẹrẹ.
Ilé wa nílé ń kẹrẹ.
Ọlọ́mọdé ọba jẹ́ o.
Ọlọ́mọdé ọba jẹ́ o.
Àwọn àgbàlagbà tí wọ́n ti lọ́lé ọlọ́mọ.
Àwọn àgbàlagbà tí wọ́n ti lọ́lé ọlọ́mọ wa kẹ́ wọn.
Lẹ́ẹ̀kan sí àbáwá síbúnà ńlá.
Lẹ́ẹ̀kan sí àbáwá hasbunallah.
Àlékún àánú Ọlọ́run.
Àlékún àánú rẹ̀.
Àlékún àlàáfíà.
Àlékún àlàáfíà ara tó nara tán.
Àlékún àánú Ọlọ́run.
Àlékún àánú Olúwa.
Fún gbígbàdúrà.
Àlékún gbígbàdúrà.
Ọlọ́mọba ṣe fún.
Olúwa bá wa ṣe fún wa.
Ẹni ọ̀rẹ́ mi ń lé ọkẹ́ rẹ.
Ọ̀rẹ́ bàbá nílé ń kẹrẹ.
Bàbá Nurudeen Ọlọ́ndáre.
Àbáwá Nurudeen Ọlọ́ndáre.
Mọ́tà bá ń gbàdúrà rẹ.
Olúwa kó gbàdúrà tiwọn náà.
Àti wá sí ìyàwó àwọn ọmọ rẹ̀ ni mo ṣe kẹ́yìn bí.
Wá sí ìyàwó àwọn ọmọ wọn la ṣe kẹ́yìn bí.
Ọlọ́mọba ń ṣe dáadáa.
Olúwa ṣe dáadáa fún wa.
Ẹ̀yin ògidì lọ́hùn ní níbi ilé rẹ̀ wà.
Ògidì lọ́hùn nílé wọn wà.
Ọlọ́mọba ń gbàdúrà rẹ̀.
Olúwa kó gbàdúrà wọn.
Bá dùnú.
Kó dùn wọn nú.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá a dúró báyìí.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá a dúró fún Olúwa báyìí.
Tí mú ni dúró ìbànújẹ́.
Ntí mú ni dúró ìdúró ìbànújẹ́.
Téèyàn káwọ́ pọ́yìn.
Kéèyàn káwọ́ pẹ́yìn. Kó fi lè gbà.
Ẹni àtọ̀tọ̀ ẹni insha Allah.
Wọ́n bí láàyè kò ní bàjẹ́.
Ẹni wọ́n bí láì wí bẹ́ẹ̀.
Wọ́n bí láàyè wí bẹ́ẹ̀.
Pé ká tó ké ń ta
Òun ní ká tó ké ń tá a fẹ́ kélé.
Ìwọ náà ṣe sàárà.
Ìwọ náà ṣe sàárà.
Ìdúró tó dúró lónìí.
Ìdúró tó dúró lónìí.
Ìdúró àánú ni kọ́lọ́wọ́.
Ìdúró àánú ni k'Olúwa kó fi ṣe.
Ìdúró dùnú ni kọ́lọ́wọ́ fi ṣe.
Ìdúró dùnú ni k'Olúwa kó fi ṣe.
Allahu Akbar. Ẹni bákàdé ní wọ́n bí láì súré gbà wájú ni.
Bárkàdé, bàbá Bárkàdé, wọ́n ní wọ́n bí láì ọ̀sán gbáwájú ni.
Àwọn làwọn fẹ́ kọ́kọ́ gbà.
Àwọn làwọn kọ́kọ́ fẹ́ gbáwájú.
Ẹni gbogbo wa náà.
Gbogbo wa náà.
Olùṣáájú eré rẹ̀.
Olùṣáájú eré lolúwo ṣe wà.
Nígbà bá ti ń fowó.
Bọ́ọ̀ bá ti fowó náà lẹ́ẹ̀kalẹ̀.
Ibi tó dúró lẹ́ẹ̀kan òun.
Àyè rẹ tó ti dúró òun.
Padà síbẹ̀.
Ẹni ọ padà sí.
Kó tẹ́wọ́.
Kó tẹ́wọ́.
Pẹ̀lú àníyàn rẹ̀.
Pẹ̀lú àníyàn rẹ.
Suratul Fatiha ẹyọ.
Suratul Fatiha ẹyọ kan.
Iná ni wọ́n ké fún wa.
Náà ni wọ́n ké fún wa.
Wọlé ayé fáwọn mọ̀nkárẹ̀.
Táwọn náà mọ̀ ń kárẹ̀.
Ọba tó dá wọn lọ́mọ.
Ọba tó dá wọn lọ́mọ.
Gbogbo ìbànújẹ́ gbogbo wa.
Gbogbo ìbànújẹ́ gbogbo wa.
Ọlọ́mọsà sọ́ dídùn.
Ọlọ́mọsà sọ́ dídùn náà.
Gbogbo dùnú wa.
Gbogbo ìdùnnú wa.
Ọlọ́mọdé ó di ìbànújẹ́.
Ọlọ́mọdé ó di ìbànújẹ́ láéláé.
Ọlọ́run gbàdúrà yìí. Afa tó yin Allahu akbar. Owó àdúrà wọn ni Allahu akbar. Alhamdulillah. Àwọn bàbá wa yìí.
Àwọn bàbá wa yìí.
Wọn làwọn sọpọ́tì wọn, Allahu akbar. Wọn ló wà àdúrà fáwọn àsìbúnà
Wọ́n lé wọ́n àdúrà bàbá wa ṣe àsìbúnà.
Oní làwọn èèyàn tó mú Kọ́lọ́kọ́ gbà bẹ́ẹ̀.
Wọ́n làwọn èèyàn tún mú wa. Ọlọ́nkọ́ gbà bẹ́ẹ̀.
Naam.
Ọlọ́wọ́ náà ṣe ní Abdul Kadiri. Olúwa bá ṣàánú wa.
Mọ́jọ ọmọ wọn bá a lọ.
Mọ́jọ́ ọmọ wọn bọ́sẹ̀lú lọ.
Àmín.
Mọ́jọ àwọn ìyàwó wọn bá a lọ.
Mọ́jà àwọn ìyàwó wọn bọ́sẹ̀lú lọ.
Mọ́jọ àwọn ọkọ wọn bá a lọ.
Mọ́jà àwọn ọkọ wọn bọ́sẹ̀lú lọ.
Mọ́jọ àwọn ọ̀rẹ́ wọn bá a lọ.
Mọ́jà àwọn ọ̀rẹ́ wọn bọ́sẹ̀lú lọ.
Eríire tí ń bẹ ń bẹ.
Èrí ire tí ń bẹ ń bẹ.
Mọ́sà fàwa náà sínú ẹni tí ó.
Olúwa fàwa náà sínú ẹni tí ó ṣe rí ire bẹ̀.
Eríire tí ń bẹ ń bẹ.
Èrí ire tí ń bẹ ń bẹ sẹ́.
Mọ́sà fàwa náà sínú ẹni.
Olúwa fàwa náà sínú ẹni tí ó ṣe rí ire bẹ̀.
Eríire tí ń bẹ.
Èrí ire tí ń bẹ ń bẹ.
Mọ́sà fàwa náà sínú ẹni.
Olúwa fàwa náà sínú ẹni tí ó ṣe rí ire bẹ̀.
Ní kó lókè.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Bí wọ́n ti ń ké Suratul Fatiha, àwọn tó máa dàníyàn sí.
الرحمن.
Kó sọ wá di aláṣeyọrí láyè.
صراط الذين أنعمت عليهم.
Gbogbo ẹni tó ti wá ní kíkọ́ ọlọ́mọdé ajábọ́ ọwọ́ bí láyè ò ní jábọ́ láéláé.
غير المغضوب عليهم.
Gbogbo ẹni tó rẹ̀ wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀ tí ọ̀rẹ́ tó ọlọ́mọ ara wọn létí kó lè so ìwúrẹ̀ fún wa.
ولا يبلغ الواجبون صفته.
Gbogbo ẹni tó fẹ́ ṣàánú wa tí wọ́n ń gbàgbé Olúwa bá wọn lè pọ̀rọ̀ wa ara létí kó lè ṣàánú wa lákòókò.
سبحان ربك
Tó bàyẹ̀ lọ́wọ́ mọ́sàjẹ́ mi yóò gùn.
رب العزة عما يصفون.
Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀kànbalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àrísìkí bá mọ́sàbá wa ṣe fún yín.
وسلام على المرسلين.
Gbogbo tí ń jẹ́ ọmọ yín lápapọ̀ tí ń jẹ́ bẹ̀yà ní ọlọ́mọ́fì kankan sàwa náà o.
الحمد لله رب العالمين.
Gbogbo tí ń jẹ́ Àmín. Àmín. Àmín ya Allah.
Kájọkọ̀ subhana rabbika rabbil izzati amma yasifun.
Mọ́lódé Alhaji Abdulsalami On 17 December ọlọ́mọ́sàájú ó ṣeé ṣe àwa tá a ti mójọ́ náà ọlọ́mọjọ́ ọrẹ fún wa.
Salatu wa salam. Walhamdulillahi
Wọ́n ní kí bàbá Ibn Bayan wọ́n ti nìyà kí wọ́n tó dé. Wọ́n ní wọ́n ti di khalifa báyìí nílé Sàláàtì, àwọn ni wọ́n gbọ́dọ̀ mú pẹ̀lú àwọn àlùfáà wa àtàwọn tí wọ́n sínú Ìlọrin. Khalifa Olúwa dákun, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn khalifa, àlékún làákàyè, Olúwa bọ́tà ìbára ṣẹ́kùn yín sí.
Àmín.
Ọba tí ó fi pọ́n wọlé nínú Olúwa àti gbogbo àgbáyé, Olúwa dákun dákun Olúwa Gbogbo tí ó ti ara yín jáde.
Allah.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
اللهم اجعلنا من المفلحين في الدنيا والآخرة إنك على كل شيء قدير.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نستعين اهدنا صراط المستقيم صراط غير المغضوب عليهم.
آمين.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
الحمد
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
اللهم اجعلنا من المفلحين. Ẹ méjì ẹgbẹ́ tí ra wọn yín kalẹ̀ lẹ̀.
Ìwé bá mú kò sí bá tí a ní ibẹ̀ kò sì ní àlèfúnlámi. Ìgbà fún Ìsá kò sí bá tí a ní ibẹ̀ kò sì ní àlèfúnlámi. Bàbá ti dé ọ̀dà kò sí bá tí a ní ibẹ̀ kò sì ní àlèfúnlámi. Kùránì Muhammad, Kùránì oníṣẹ́lá, Kùránì Muhammad, bá tí a ń gbé níbẹ̀ ó tún ní àlèfúnlámi. Àti àwọn níbẹ̀ ó tún ní àlèfúnlámi. Ìyá Fatiha, àlùbáríkà, alhamdulillahi, rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim